Máa mọ̀ pé yes, ìyá mi kékeré ó ṣàwọn nǹkan báyìí fún mi.
Nǹkan tí mọ́mísí mi wọ́n ṣe kankan fún mi nígbà tí mo wà kékeré, bí a mo lọ mú owó mọ́mísí mi, mo lọ fi ra nǹkan, mọ́mísí mi mú ọ̀nà stupid and bastard sí mi lára. So ìgbà tí mo dẹ̀ mú owó yẹn, mo fi ra nǹkan, wọ́n lọ sí school mi, wọ́n lọ embarrass mi, àwọn ọ̀rẹ́ mi ọ̀nà ó lè ní o kíní kan kíní yẹn, ó jẹ́ ìtìjú fún mi. Mo máa ń sọ nígbà pé tí wọ́n máa fi dàgbà, nǹkan oníkan mo lè mú mọ́ tèmi láéláéláé. Mo dẹ̀ máa sọ fún Ọlọ́run pé ọmọ tí wọ́n máa bí, ẹ̀kọ́ yẹn náà máa fi kọ́ ọmọ mi pé ọmọ gbọ́dọ̀ wà kó jẹ́ olójú kòkòrò.
Ìpa tí ìyá kó lára tèmi, mi lè sọ ẹlòmíì ò bọ̀yá tèmi, ipa tó kó lára tèmi pọ̀ gan o, ó pọ̀ gidi gan, and I'm very grateful. Mo máa ń dúpẹ́ lọ́wọ́ wọn every time, mo máa ń dúpẹ́ lọ́wọ́ wọn pé kọ́lọ́n bá mi lọ́rẹ̀ mi wọn, kọ́lọ́n bá yẹ Kẹ́mi wọn gùn, kí lè rí wọn pẹ́pẹ́pẹ́pẹ́, kọ́ lè ṣèkọ́ fún mi pẹ́pẹ́pẹ́ dáadáa.
Nígbà tí iṣu ọmọ bá dẹ̀ jiná fún yín jẹ, ẹ̀ ní di ohun àwátì lágbára lọ́wọ́ Ọlọ́run.